Máa ya fọ́tò ní Islam?
Yeah.
Ṣé pé ó wà permit tàbí kò wà permit?
Àbí kò wà permitted? Yeah.
Ok, according to kí lẹ fi ń béèrè, ṣé àgbọ́yé ni àbí òfin Islam?
Àáfà ẹ, according to Islam, ẹ dáadáa ọlọ́run.
According to Islam, kò wà permitted.
Jábítà, ẹ ti gbọ́, tó bá ẹni tó bá yà, kí ló máa ṣẹlẹ̀ sí? But ṣé kí náà ẹ̀yin náà snap photo?
Ah, ṣèbí ẹ̀yin náà ní fọ́tò.
Èmi ṣe Muslim nígbà mi ya wèrè.
Wọ́n ní passport o, gbogbo wọn ní passport o, wọ́n ń travel lọ.
Àjọ wo fọ́tò ara wa náà ni. Ah, Kò sí wàhálà yẹn.
Ṣéèkì. Ẹ̀yin náà ya fọ́tò yín rèé bí o.
Ẹni tó sọ̀rọ̀ yẹn, ẹni tó wà lórí
Wọ́n ti gbá wa pa ńlẹ̀ Yorùbá, wàláì.
Kò sẹ́ni tó gba yín, ẹ má gbára yín ni, ẹnìkankan ò gba yín.
Wọ́n ti gbá wa pa ńlẹ̀ Yorùbá.
Ìbéèrè tí mo fẹ́ béèrè, ẹ jẹ́ kí n béèrè, ẹ fún mi náà 2 minutes.
No, ẹ jẹ́ ká ṣe topic eléyìí kan dùn, ó dùn. Ok.
Irọ́, ẹ jẹ́ kí n béèrè question tèmi.
Nísìnyí báyìí, nínú ẹ ní sùúrù, ẹ máa béèrè nísìnyí báyìí ẹ ní sùúrù, topic eléyìí, mo ní interest sí topic yìí.
Mo fẹ́ béèrè àdúrà. Mo fẹ́ béèrè àdúrà. Irọ́, kò sí nǹkan kan, ẹ máa kẹ́kọ̀ọ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ìjọ tẹ bá fẹ́ kẹ́kọ̀ọ́, tẹ bá fẹ́ kẹ́kọ̀ọ́ nípa fọ́tò, ẹ ṣe ẹ ṣe ẹ ṣe mánà.
So nísìnyí báyìí, nínú Islam kò allow ẹ ní sùúrù, ṣe jàre. Ẹ ní sùúrù, ẹ ti bú alẹ́ kan yẹn, ẹ ti bú alẹ́ kan, à ń ṣọ̀ rẹ̀. So nísìnyí báyìí, nínú Islam, a máa drop yẹn. Ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ má bínú, ẹ mute. So nínú Islam, kò wà permitted ká ya fọ́tò. So sheik ní ìsìn báyìí dẹ̀ confirm ẹ̀, sheik gọ́sẹ̀ gan wọ́n ní fọ́tò, so ẹ máa jóná àbí, sheik?
Irú fọ́tò wo náà ń sọ? Ẹ máa béèrè pé fọ́tò wo là ń sọ.
Ok, fọ́tò wo lè ṣàlàyé fún wa? Ẹ ṣàlàyé fún wa.
Ìyẹn lẹ gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́, ìyẹn lẹ fi gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́.
Ó yá, ó yá, ó yá, ikra, ikra, fọ́tò wo ni?
Òfin ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé wọ́n ya fọ́tò, wọ́n ya fọ́tò yìí náà, ní tí ànábì wí ń bẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́yé ní tí àwọn kà kún fọ́tò yẹn.
Ẹ ṣàlàyé fún wa.
Mo tì yín síwájú náà, yín náà tẹ̀lé Glegova ní tí ànábì ń sọ Lójú ayé ànábì, ànábì ti kú sí almost 1400 plus years tànábì ti kú, kò tí ì sí ti ń jẹ́ fọ́tò, kò tí ì sí ti ń jẹ́ kámẹ́rà tí wọ́n fi yà fọ́tò by graphics, kò tí ì sí, kò sáwòrán tán lè yà.
Ẹ ṣàlàyé fún wa, àwa ń bì.
Agbẹ́gilére irú ìtẹ́yìn máa ń bọ yẹn, tẹ́ yà bí òrìṣà bí Ọ̀rúnmìlà, tẹ́ gbé sínú pálọ̀ yín, ní tí ànábì ń sọ ń bẹ̀ nìyẹn pé kò dáa. Ayé ọ̀làjú la wà. Ẹni tó fẹ́ sọ pé má ṣe kinní kan, òun náà ń ṣe. Ẹni tó sọ fún mi pé kó má ya fọ́tò yẹn, òun náà ní fọ́tò, ó ní passport, ó ń travel.
Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n refer sí image ni? Ṣé bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́?
Kò tí ì sì ti ń jẹ́ fọ́tò yíyà.
Ẹ ní sọ̀rọ̀, sheik, ṣé mọ̀ pé wọ́n refer sí image nígbà yẹn ni?
Àní in tí wọ́n ń sọ ń bẹ̀ ni pé ká gbé nǹkan lórí tó jọ èèyàn.
Sheik, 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 nígbà yẹn wọ́n refer sí image. Ẹ má gbẹ́ ère èèyàn, ẹ má ṣe image èèyàn, àbẹ́kọ́?
Image photo by graphics kan náà ń sọ. Wọ́n ń sọ nípa pé kẹ́ gbégi lé ní tó wà Sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tán bá gbẹ́, tán bá rí yín nísìnyí báyìí ní ayé ànábì, tán wá gbẹ́ yín bẹ́ ṣe rí, ìgbà yẹn kò tí ì sí kámẹ́rà, but wọ́n gbẹ́ yín bẹ́ ṣe rí, òun ni wọ́n ń sọ ńgbà yẹn, àbí?
Status náà ń sọ, status.
Òun náà làjọ ń sọ, we are saying the same thing. Nígbà ayé ànábì, kò sí fọ́tò, kò sí fídíò, but wọ́n máa ń gbẹ́ nǹkan ní ère. Wọ́n á dẹ̀ gbẹ́ yín exactly bẹ́ ṣe rí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Okay, now àwọn wàá lò yẹn mọ́ nísìnyí báyìí, wọ́n wá ń lo picture, á dẹ̀ gbẹ́ yín bẹ́ ṣe rí.
Aláàjì àbí iṣẹ́ ẹlẹ́bọ, ní tí wọ́n ń sọ ń bẹ̀ ní kẹ́ gbọ́yé, photo by graphics kan náà ń sọ fún yín, ìgbẹ́gilére. Torí tó fà Ní tó fà á ni pé
Ẹ jọ̀ọ́, gbé mi sí big skin.
Ẹgbẹ́ mi sí biskin, yes, wọ́n ti wà ní biskin. Ẹ ní sùúrù, àfà, àwọn ọ̀gá yín fẹ́ sọ̀rọ̀.
Èmi fẹ́ béèrè question Ọ̀gá ta ni?
Àwọn ọ̀gá yín àwọn ọ̀gá yín fẹ́ sọ̀rọ̀.
Wo kó sọ láti
Èmi ni third wife ìyá, èmi ni third wife Sheikh.
Àwọn ọ̀gá yín wà níbí Mọ́mí of Kubar is your ọ̀gá, is your boss.
Èmi ni ni Èmi ni third wife Sheikh.
Ẹ kú down.
Mi ò tí ì ní second wife gan, mi ò ní láti sọ mi
Thank you, jàre.
Okay.
ò tí ì ní second wife.
Sheikh, ẹ jẹ́ ń sáré ka àdéhùn, ó wà important.
Sheikh, àwọn ọ̀gá yín fẹ́ sọ̀rọ̀.
Ọ̀gá ta ni?
Okay.
Ọ̀gá yín fẹ́ sọ̀rọ̀, ẹni ẹ hold on fún wọn jàre, Sheikh.
Mr. Mr. Amoba, ẹ jẹ́ ká chapter hadithi gangan fúnra rẹ̀, Sahih Muslim 2109C and 21110A.
Ikra.
Chapter yẹn ni the prohibition of making images of living beings.
Ipe a ò ṣe ní àǹfààní láti ya àwòrán èèyàn fún yín, àmì àwòrán èèyàn, image èèyàn.
And the prohibition of using images that are not subjected to disrespect in furnishings.
Ipe kò wà láò láti máa ya àwòrán èèyàn láti máa gbé sílé or whatever.
The angels do not enter a house where there is an image or a dog.
Wọ́n ní pé tẹ bá ti gbé àwòrán sínú ilé, àwọn áńgẹ́lì ò ní wọlé àti ajá.
So really and truly, kò yẹ káwọn Muslim máa ṣe ní pálọ̀ wọn yẹn, ṣe get? You are not allowed images of living being. Human beings are live. Ẹni sùúrù, Sheikh, I'm still speaking. Sheikh, I'm still speaking, please.
Sheikh, ọ̀gá yín sọ̀rọ̀ lọ́wọ́, ẹ hold on. Sheikh, ọ̀gá yín sọ̀rọ̀ lọ́wọ́, ẹ hold on.
Ẹ̀rín pa mi, ìyá ọ̀gá ta ni?
Ọ̀gá yín ló ń sọ̀rọ̀, ẹ mo ń sọ̀rọ̀ lọ́wọ́ náà.
Ẹ jẹ́ wá gba Islam sáyé yín kẹ́ ẹ gba.
A ní kẹ́ hold on, ọ̀gá yín sọ̀rọ̀ lọ́wọ́.
Èmi ò lè gba Islam, èmi ní common sense. Àwọn tó bá ní agbárí wọn lè gba Islam sẹ́.
Kó di mùsùlùmí, kó dàlájà.
Ìdàlájà gidi.
Astagfirullah, a'udhu billah.
Awuzu billahi minash shaitani rajim.
A'udhu billah.
Mina Allah rajim.
You said
Ta ló ń tọrọ àforíjì lọ́dọ̀ ẹ̀? Ta ló ń jẹ́ Allah tó dárúkọ?
A'udhu billah minash shaitani rajim.
A'udhu shaitan.
Bismillahi rahmani rahim.
So Sheikh, ẹ mute, àwọn ọ̀gá yín sọ̀rọ̀ lọ́wọ́.
Òun wáṣọ kúrò lọ́dọ̀ èṣù, lọ́dọ̀ ẹbọ, lọ́dọ̀ Ògún lákàyè, lọ́dọ̀ èṣù.
Alhamdulillah. Okay, now I will.
Ẹ kalẹ̀.
Hey, Ẹ má bínú.
This moment kufar.
Okay, mi mọ̀ ṣé fẹ́ ká ka hadith yìí on Mr. Moba ṣó tiẹ̀ wọ́ tẹ̀ gan. Ṣe yìí kì í wọ́n lẹ́nu Èmi ti make
Àti make àti make point tó wà ń bẹ̀.
Kalẹ̀.
point mi by the chapter already. So
Ẹ hold on, ẹ tó wà, ẹ hold on.
Tí ànábì ń sọ bẹ́ẹ̀, status lànábì ń sọ, kò ṣe photo by graph.
Oh, no, only images of living beings. Images, àwòrán of living beings.
Àwòrán èèyàn èèyàn.
Kan gbẹ́gi léèrè, kan gbé torí pé
No.
Ẹ ìgbà yẹn wọ́n ń gbẹ́gi ni náà, wọ́n gbẹ́gi mọ́ nísìnyí, wọ́n ti ń lo kámẹ́rà nísìnyí báyìí.
àwọn àjọ̀nú máa ń àwọn àjọ̀nú máa ń penetrate, wọ́n máa ń wọ ara wọn nǹkan yẹn. Níta ànábì ń sọ bẹ́ẹ̀ nìyẹn tí ò yé. Ẹ jẹ́ n béèrè question mi, ẹ jọ̀ọ́, kí n bọ́ sórí àdúrà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n béèrè question mi. Ok, máa lo one minute.
Sheikh, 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 ṣe ti gbà pé mummy of kufar ọ̀gá yẹn jẹ́?
Permit me. Ah, ó ṣe máa jọ́gà ọ náà mọ̀ pé kí o lè jọ́gà mi.
Wọ́n ti gbà, wọ́n ti gbà already.
Àwọn ni wọ́n ń tọ́ kéwú fún yín náà, wọ́n ń tọ́ kéwú, wọ́n fún yín ní kéwú.
Wọ́n kò lè sọ ni.
Tó kéwú ta ni kéwú kéwú tí ò lágbọ̀ọ́yé nú.
Ẹ̀rí kéwú mi bó ṣe fine gan.
Ẹ máa busy díẹ̀ o.
Ẹ jẹ́ kí n bí yín question kan kẹ́ tó máa lọ. Nísìnyí báyìí sìn, ẹ ní Islam ò dáa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, ẹ ní Christianity náà kì í ṣẹ̀sìn, kí méjèèjì yẹn ẹ ní scam ni. Ẹ dẹ̀ prove ẹ pé wọn ò dáa, gbogbo wà tí Islam mú wá kì í ṣe wà tí yẹn lè tẹ́wọ́ gbà, gbogbo ohun tí Islam preach ẹni kò ń ṣe wà tí yẹn lè tẹ́wọ́ gbà now.
Ṣé kí n fún yín ní one of them?
Ní sùúrù, ìyá mi, kí lẹ̀ ń pè wá sí gan? Ó yẹ ẹ̀yin ẹ jẹ́ kí ẹ tiẹ̀ sọ fún mi lálẹ́.
Mo ń pè yín sí ṣé ok, ṣé kèmí sọ fún yín? Ẹ mọ̀ pé mo sọ fún yín pé èmi ò gbàgbọ́ nínú anything, mi ṣe religion.
Ẹni tó bá fẹ́ gba nǹkan kan lọ́wọ́ yẹn, ó máa ní nǹkan
Now èmi ń pè yín sí common sense and logic. Mo fẹ́ kẹ́yìn reason fúnra yín, kẹ́yìn máa tẹ̀lé ìwé because wọ́n ti sọ pé ẹrú ni yín. You listen, you listen and you obey. No, mo fẹ́ kẹ́ use logic yín. Quran tó ní ẹ lè na ìyàwó yín, ẹ bá wa logically, ẹ ṣàlàyé báwo nìyẹn ṣe máa jẹ́. How can a God, ẹni sọ̀rọ̀ sà, how can a God send down a manual and included in the life manual ó ní kẹ́ máa na ìyàwó yín?
Question tí wọ́n bí yẹn sí.
Like logic nìyẹn, logic, use your logic. I'm inviting you to logic and critical thinking.
Question tí wọ́n bí.
Follow the laws of your land, work hard. There's nothing more in this life. No matter how many times you beg your nyash five times a day, any special privileges in your life as a Muslim. You are just a slave.
Tó ń pe gbogbo ayé sí nìyẹn, àbí àwa táwọn àbí nìkan ló ń pè dẹ̀? Mo fẹ́ béèrè, ṣé àṣeyọrí mélòó lẹ ti ń dín lórí pé ẹ̀ ń ṣe tẹ́ ń ṣe? Ṣé ti léèyàn tó 500 tẹ́ ẹ lè kó wọn jáde?
Ah, Probably more than that. 11th account mi nìyí, wọ́n máa ń jẹ account lọ́wọ́ mi ní every time. Probably more than that.
Ṣé wọ́n lè ṣe fídíò tí wọ́n jáde pé àwọn ti kú òun aṣọ funfun, àwọn ti lọ wọṣọ dúdú padà? Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, ń tẹ́ ń pè wá sí òun náà, tẹ́ sọ pé kò sọ́lọ́, kò sígbà yẹn.
Àwọn
Èyí tó bá já sí pé Ògún àti Èṣù àti gbogbo tẹ́ ń darúkọ yẹn náà, torí pé ẹ ti sọ lẹ́ẹ̀mẹ́ta ń sì tẹ́ ń sọ pé Ògún máa pa lágbájá, Ògún á ṣe gbá kan, Ògún yẹn, kí ló tẹ́ ń tẹ́ máa fi ń dẹ́rù bà yẹn pé Ògún ní
Èmi ò tí ẹ ní gbọ́ yẹn lẹ́nu tèmi mi sọ èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Àwọn kan sọ àwọn ẹlẹ́bọ bíi tí
Èmi lẹ́ ń bá sọ̀rọ̀ ní ìsìn. Ẹ jọ̀ọ́, Mr.
now ntẹ́ yìí bá wá ntẹ́ yìí gbẹ̀mí lé yẹn ló máa pa yín.
Sheyi, ṣé lè ẹ Mr. Sheyi, Mr. Sheyi, mo bí yín ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Mo bí yín question, ẹ lè dáhùn ẹ̀. Mo sọ pé ṣé ẹ gbà pé Quran yẹn tẹ̀ ń sọ̀rọ̀ pa, ṣé manual ni fún àwọn èèyàn, fún humanity, yes or no? Ẹ dáhùn now.
Scripture ni.
No, mo mọ̀ pé scripture ni, but is it a guidebook, a guide to life for humanity?
Sure, a guide to everything.
Now, a guide to everything. Now, in this guide, Tí Allah ti fún wa ní ìsìn tó ń pè ní Al-Quran. Mo sọ lẹ́ẹ̀kan yẹn, mo ní pé ó sọ pé ẹ lè na ìyàwó yín. Ẹ jọ, is that ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, please.
Torí pé ẹ mú Ẹ ṣe poster kẹ wá sọ síbẹ̀ pé
Mr. Sheikh, ẹ̀ẹ́dẹ̀ máa ṣe bí gentleman. Kí ló ń ṣẹ̀yìn àwọn Muslim men? Like, ẹ like ẹ máa interject, ẹ̀ẹ́dẹ̀ máa control emotions yín now.
Àṣìá o.
Ẹ jẹ́ nǹkan tó máa dẹ̀ jẹ́ kí n respond. Kí ló dé? Ah, you people, you need anger management. Now, Mr. Sheikh, mo bí yín, mo ní nínú manual yẹn, ó sọ wípé nínú Quran 4:34 pé
Èmi ni màá wẹ̀ sí Islam gbẹ̀yìn. Èmi ni màá wẹ̀ sí Islam gbẹ̀yìn lọ́kọ́ alẹ́ ilé. Èmi ní wúyọ fún Islam ní ìdá ìjáàbù ọdún.
Ms baba, ẹ bá mi play sound tó máa ń rẹ́rìn yẹn, ha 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 ha. Mo wish pé mi mo wà live right now, máa lè tẹ̀ fúnra mi.
Lọ́kọ̀ ìnílẹ̀ pé Fọdílàtú Sheikh Abdulgafar Adisa ní Ìkáyé, ọmọ babalágége àkọ́kọ́, sọ pé mo sọ pé ọwọ́ mi ló ti gba Ìsìlámù.
Ẹ ṣe, ms baba. Inshallah, inshallah, inshallah. Okay.
Kódà tó bá fẹ́ mọ́ka ọdún yìí, mo ṣe tán àti kówó ẹ̀ lẹ̀. Mo lè fún
Ẹ kówó yẹn wá, ó yá, ó yá.
Tó bá ti lè gbà tí ó ṣe kẹ́lí tí ó ṣe
Ẹ kówó yẹn wá.
Ó yá, kó wá, kó wá, kó wá.
kẹ́lí Tí ó dẹ̀ fi ògùn tẹ́yìn gbàgbọ́ yẹn kọ́kọ́ búra pé tóun bá parọ́, kógun pa òun, kéṣù pa òun.
Okay. Ẹ kówó yẹn wá.
Allah Allah ò kú lè ṣe nǹkan.
Tí Ṣàngó fẹ́ jẹun wẹ̀ kí n ṣe wá fún ní ṣáádà.
Anyway, àbá yín sọ̀rọ̀ Ṣàngó àtògún ṣe get ọmọ rẹ̀, wọn kì í fọ ọmọ rẹ̀ bọ́ rẹ̀. Àbá yín sọ̀rọ̀ yẹn, fìyẹn lẹ̀.
Kí ló dọ̀
Nǹkan tó ń bá yín sọ̀rọ̀ Allah ní kẹ́ ẹ dá sí.
Allah ló máa pa èmi.
Ọ̀rọ̀ Allah ò lè pa yín náà ṣe ah,
Allah ló máa pa Ògún ló máa pa wọ́.
Allah ò lè pààyàn, Allah ò lágbára.
Ògún lè pa wọ́. Ṣe bó
Ògún lágbára jà Allah lọ, Allah ò lè ṣe wèrè làlá.
Ògún ló máa pa gbogbo yín.
Reduce ṣe rí ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Sheik.
Allah ló máa fẹ́ pa yín.
Sheik, mo understand yín, mo understand bẹ́ẹ̀ ṣe ń feel. Allah ò ní agbára kankan.
Mi ò feel anything.
Tá a bá gbé tá a bá a máa gbé Quran jáde nísìnyí, ẹ máa gbọ́ nǹkan tí Allah ń sọ ní Quran wípé ẹ pé ẹ̀yin kọ́ lẹ pa wọ́n, òun Allah.
Kó
Ẹ̀yin ò mọ̀ pé ẹ̀yin lẹ ń pààyàn fún Allah ni. Allah ò lè ṣe nǹkan kan, wèrè làlá, wèrè làlá, olórí burúkú làlá, ṣe gidi kan báyìí tí ò gbádùn kó báyìí ni ó lójú kò fi rìn, kò lágbára kankan. Ṣèyíkì, ẹ̀yin lẹ ló ń forí balẹ̀. Ṣẹ́ni téèyàn bá ti nǹkan tí ò bá tó lọ náà ni ó máa padà jọ́sìn fún. Ṣìgìdì tán fọwọ́ mọ nílẹ̀ Lárúbáwá, òun lẹ́ ń sìn lẹ́ pé lẹ́ sọ pé ó da yín, wọ́n wá kọ́ sínú ìwé pé òun ló da yé. Irọ́ lásán ni.
Dákun, ms.
Allah Sheikh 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 Sheikh, mo lè gba etí àlà.
Gbogbo àwọn tẹ́yìn gbàgbọ́ yẹn, kí làkọọ́lẹ̀ wọn? Ẹ má kọ́lẹ̀ tí wọ́n náà gbà.
Wọ́n ṣèyí ẹ̀ mọ́nú kábà ni, kò lágbára kankan. Ṣẹ́gẹ́ Sheikh?
Gba tíkẹ́ẹ̀tì.
Ẹ̀yin ẹ rí pé àwọn American soldier ni wọ́n ń ṣọ́ kábà. Ẹ̀yin sọ pé káwọn American soldier kan kúrò ńbẹ̀, wọ́n máa ju àdó olóró síbẹ̀, wọ́n máa babẹ̀ jẹ́. Ibo làlá wà nígbà tán wá jí òkúta jẹ́rà aswad gbé? Sheikh, yẹ ẹ mọ nǹkan jàre, ó dà pé ẹ rò pé àwọn ọmọ àwọn kìnìún lẹ́ ń bá sọ̀rọ̀. Ẹ mọ nǹkan àtàárọ̀ tó ń bá yín sọ̀rọ̀, ẹ mẹ́rin wá. Ẹ ti ń wá sí bí ìsìn, no be today. Ẹ mẹ́rin wá rí, ẹ mẹ́rin wá rí. Ẹ kàn ń sọ̀rọ̀ ni. Nǹkan táwọn bá dẹ̀ sọ, a máa fún yín lẹ́rìí. Allah ò lágbára. Ẹ̀fọn lè pa Allah. Ẹ̀fọn tó bá ṣí ẹ̀fọn lè fa Allah, Allah máa ní malaria, ó máa kú.
Ta ló dá yín gangan náà?
Àtijọ́ tí Muhammadu ti kú, iṣẹ́ rí ká Allah sọ̀rọ̀ ni?
Dá yín.
Allah ò sọ̀rọ̀.
Ẹ̀sọ́ ẹni tó dá yín, mo fẹ́ gbọ́.
Wọn ò dá wa, wọn bí wa ni.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe máa gbówó yẹn lẹ̀ nísìn, mo ti ṣe ṣáádà mi nísìn.
Ohun tó bá ti lè kọ́kọ́ búra, mo búra sí pẹ̀lú kọlọ́hún, mo fi Ramadan mi búra sí.
Ó yá, ẹja sọ together, ẹja ṣe tu. Ẹjọ gbogbo ẹ bá wa record ṣahada yìí. All right, Sheikh, mo ti ready.
Wàá kọ́kọ́ búra kó o tó bẹ̀rẹ̀ pé òfin kó o ní padà sí di jákujàku mọ́. Bó ṣe Islam lóòótọ́, kì í sì ṣe pé òun mi ò sì tara rẹ pé tó bá tún padà dé Ṣàngó, káwọn Ṣàngó alálẹ̀ yìí, ìdẹ̀tí àbí dẹ́ẹ̀tì lè máa ń gbé àbí dẹ̀tí ni kí wọ́n kọjú ìjà sí gbogbo yín.
Mi ìtọ̀ yìí.
Ẹ má pè ń jẹ́, ẹ má ṣàbòsí. Deity náà ni Allah, ìdọ̀tí lásán, ìdọ̀tí tẹ bá ń gbọ́ ẹ. In fact, bí a ti ka àdìtì kan rí báyìí, nǹkan tó fi mọ Allah inú àágùn ẹlẹ́dẹ̀. Ẹ get àágùn ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ yẹn, ẹlẹ́dẹ̀ gàn, ó sáré, ó ti sáré, so ẹ wá làágùn. Àágùn yẹn ni wọ́n pò pọ̀ mọ́ yẹ̀pẹ̀ tí wọ́n fi mọ Allah. Allah ọ̀bùn játijàti, jágbajàgba, ṣìgìdì burúkú kan báyìí tó kàn wà nù kábà, tó lè sọ̀rọ̀, kò ní ìwúlò kankan, ó kàn ń bayé jẹ́. Àtijọ́ tó ti dá aláàlẹ̀ lọ́n ti ń bayé jẹ́. Ẹ̀ pa wọ́n, Ẹ gún wọn, ẹ rún wọn, ẹ gé wọn lọ́rùn, ẹ gé wọn lọ́wọ́, ẹ jí wọn gbé. Ibo lẹ́yìn tí gbọ́kọ́ lọ́wọ́ máa sọ pé kọ́ máa pààyàn? Ọlọ́run ò lè give instruction yẹn náà. Sheik, ẹ̀yin náà kàn jókòó kẹ́ ẹ ronú ní pé tí ò bá ti pé lórí burúkú làwọn tó kọ Kùránì yìí, wọ́n lè máa sọ fún yín pé Allah yẹn náà wá ń pè Allah òun ṣe Ọlọ́run náà. Ó wá pé wọ́n wá ní kẹ́ ẹ máa pààyàn, pé àwọn kan ẹ̀ dẹ̀ máa ẹ ṣáà ṣe sùúrù. Sheik, ẹ̀yin lẹ sọ pé Allah ó ní kún fáyàkùn, wíbẹ̀ jẹ́bẹ̀ tí Allah ní. Kí wá ló dé tí Allah tó wá ń fún àwọn èèyàn ní instruction? Ó sá lọ. Kí ló dé tó wá ń fún èèyàn ní instruction pé kán lọ́ máa pààyàn? Torí pé irọ́ lásán ni, kò lágbára kankan, òfúùtù fẹ́ tẹ̀, irọ́ lásán. Ọ̀n gbọ́dọ̀ ṣí ẹ̀fọn lẹ̀ fún Allah, ẹ̀fọn gan máa gbé lọ. Allah jakujaku. Mọ́mí ọ̀kúfà rẹ̀ kàn sínú ìjà rẹ̀.
Mo lágbára ju Allah lọ́wọ́ ní kókó.
Mo fẹ́ kọ́ send mi ní ṣé 10 million yẹn ló máa fi ń lọ hajj?
10 million ní 10 million.
Yeah, mo fẹ́ kọ́ send ẹ̀.
Sheik wo? Sheik ò ní 10 million.
Ó dà pé mi afa fẹ́fẹ́ mi, to be honest, mo ń feel ẹ̀, so afa mo ti ready.
Ẹ tẹ bá lọ wo péjì àfa yìí, Ẹ mọ̀ ń bọ̀, ẹ̀yin èèyàn, ẹ lọ wo péjì àfa yìí.
Ẹ fún mi ní aza.
Àfa yìí, agunmu àgbo òní wọ́n ń ta o. Muhammadu ò mọ àgbo, kò mọ root kankan. Àwọn bàbá wa tí wọ́n ń bú yìí ni wọ́n generate gbogbo kíní yìí.
Àwọn bàbá yín wo ló ń pariwo MSc? Àwọn bàbá.
Ẹgbẹ́nu sọ̀hún jáde, kó gbẹ́nu ẹ dákẹ́jọ́. Ṣé Muhammadu máa gbó ni àbí ewé ń wù ṣe ó ń wù desert ni? Ẹ wá débi, ẹ wá ń ṣẹnu yánmọyánmọ. Wọn ní ọmọ àlè ló máa ń fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀ ǹgbà tẹ́ kì í ṣe ọmọ Yorùbá. Tẹ́ bá jọmọ ọkọ ni ẹ̀ ní máa fọwọ́ sí júwe ilé náà. Ẹ wá ń sọ pé àwọn Ògún wo, Ṣàngó wo, ẹ dẹ̀ ń jẹun. Tó bá dẹ̀ ń lùlù Yorùbá, ẹ máa jó sí. Gbàjẹ́ pé ẹ tí ẹni ò nírú ẹni ò lè mọ iye ẹni, ẹni ò nírú ẹni ò lè mọ iye ẹni. Wọ́n á sọ̀rọ̀ Allah, Allah jakujaku, Allah rédèrèdè, Allah tí ò já mọ́ nǹkan kan, èrè lásán. Nǹkan tó ń dùn mí, tó ń yà mí lẹ́nu ni pé ẹ wá ń forí balẹ̀ fún nǹkan tí ó wúlò, nǹkan tí ó wúlò. Àwọn wèrè ẹ ẹ fa ẹ ẹ ẹ farabalẹ̀.
Gbogbo àwọn ògùn lákàyè tẹ̀ ní
Ẹ ara ṣe báyìí gbé Quran chapter 92 verse 3 jáde, ẹ jọ.
Jẹ́ kí n mú ọ̀rẹ́ mi kúrò láàrin
Ẹ ọ̀rẹ́ yín wo lẹ fẹ́ mú kúrò? Ẹ ti rí fine girl tẹ fẹ́ fẹ́ ẹ dey play. Ẹ̀yin Islam, àwọn ọkùnrin, ẹ ṣáà ṣe sùúrù. Sheik, ẹ̀yin èèyàn wa, one of the reasons táwọn ọkùnrin Islam tí wọ́n yẹ fẹ́ fi Islam lẹ̀, ẹ̀sìn yẹn gbà wọ́n láyè kan máa fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin. So wọ́n kàn ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn. Tẹ́ bá wo ṣé péjì àfa yìí, àlékó ló ń ta àgbo. Ìwọ tí nǹkan ọmọkùnrin ẹ ò bá ṣe dáadáa, ìwọ kìíní ni kò lò àlékó. Àlékó náà, àwọn á ti gba àlékó yẹn, wọ́n á ti mú yókẹ́rì, wọ́n wá mú gbogbo àwọn ọmọléke, wọ́n á dá wọn dùbúlẹ̀, wọ́n á máa ṣe five song, wọ́n á máa gbá sí fún wọn.
Ms baba kí ni àyà yẹn?
I think Quran chapter 92 verse 3. Wọ́n á máa gbá sí fún wọn, wọ́n á máa wá débi àlékó. Ibo lẹ ti rí àlékó nu Quran? Ibo lẹ ti rí àgbo bàá nu Quran? Ibo lẹ ti rí àgbo jẹ̀dí nu Quran? Kò ní dá fàlà.
If you are ready, I'm waiting for you.
Ṣé lẹ́yìn 92:3?
Òun ni tẹ́ bá wo bí nsìn this verse, Allah ń búra pẹ̀lú ẹni tí ó dá akọ àti abo. Nǹkan tó ṣẹlẹ̀ ń bì nìyẹn o. Ó ń swear pẹ̀lú ẹ. Tẹ́ bá lọ wo Yorùbá ẹ̀ torí English and because àtòkè ó ti ń swear bọ̀, ó kọ́kọ́ swear pẹ̀lú ah. Àtòkè no, verse 1, ó kọ́kọ́ swear pẹ̀lú, bóyá ó swear pẹ̀lú oòrùn. Ìgbà tó débì kan, ó tún swear pẹ̀lú òṣùpá. Ìgbà tó wá débì, ó tún swear pẹ̀lú ẹni tó dá èèyàn, tó dá akọ àti abo. Ẹ̀yin wá wá síbí, ẹ wá sọ pé Allah ló dá wa o, Allah ló dáyé o. Allah tó ń swear pẹ̀lú èèyàn, tó pẹ̀lú nǹkan tó dá akọ àtabo. Allah kò ní dá fún Allah, èrè lásán. Ẹ̀mí pé ìsìnkú sílẹ̀ ń sìn, ìṣekúṣe lẹ̀ ń ṣe. Ẹ̀yin gangan ló aláṣìṣe gbáà lẹ́yìn mùsùlùmí yìí. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń sin Allah, àṣìṣe gidi lẹ́ ń ṣe.
Ẹ gbé wọn big screen, ẹ gbé wọn big screen.
Àṣìṣe gidi, ọmọ àgbẹ̀ sí big screen kó dúró. Àṣìṣe gidi, àṣìṣe tààrà òun lẹ́ ń ṣe. Ṣe get? Àṣìṣe lẹ́ ń ṣe torí pé ẹ ò mọ nǹkan tẹ́ ń ṣe. Wọ́n ti fi èdìdì bò yín lójú, àwọn Lárúbáwá ti kó yín lẹ́rú, ọpọlọ yín ti lọ. Tẹ́ ẹ bá fẹ́ pe ẹni tó da yín, ẹ wá yí orí sí Saudi, ibẹ̀ ló wà, torí inú Kaaba ni wọ́n ṣe ní Allah yẹn mọ́. Ẹ ò lè dánú rò. Tá a bá ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ máa dákẹ́ ní. Ó yẹ kẹ́ ti mọ bá yín ṣe lórí péjì wa. Ẹ lè dánú rò. Ẹ mute sẹ.
Ẹ lè dánú rò ní náà. Ẹ wá ẹ ń sin àlá alárúbáwá. Sẹ́yìn ò ní nǹkan tọ̀tọ̀ tó dáa, ẹ ò lè wá. Tẹ́ bá tẹ wá nǹkan tẹ́ fẹ́ sìn, ẹ wá ní fisinisi yín. Àwọn Arab wá kó yín lẹ́rú, ẹ wá máa fèsì, ẹ máa sọ èdè lárúbáwá, ẹ ń fúnra yín ní orúkọ lárúbáwá, ẹ kọrí sílẹ̀ lárúbáwá. Tẹ́ ẹ bá tún lówó, tẹ iṣẹ́ tẹ lówó, ẹ tún kówó yẹn tún lọ dá fún wọn lẹ̀ lárúbáwá. Ẹ rí bẹ́ẹ̀ bá wọn build ìlú wọn ni. Tó yẹ kẹ́ ẹ tún ìlú tí ń ṣe, ẹ ò tún ṣe. Wọ́n fẹ́ wá gbalẹ̀ yín ni náà. Àjẹ́ ń sọ fún yẹn, wá ń ṣe bíi pé nǹkan bí pé ẹ ti mu nǹkan yó. Èmi fẹ́ kẹ́ aláàṣì gidi ní eré ní tá a jẹ máa gbé jáde fún yín. Ẹ máa sọ pé aláṣọ àfẹ continue jàre. Fúlàní ni wọ́n ń ṣe ara wa, àwọn tó ń bá màálù sùn yẹn ni.
Okay, Sheikh, ibo la máa wá, kí ni ká ṣe ní ìsìn? Because Sheikh, ẹ tí mú any evidence wá or ẹ mú any ẹ̀rí wá, so me understand, but it ń stress me, to be honest.
No, ẹ gba 10 million yín lọ́wọ́ Sheik.
Ẹhẹ́n, Sheikh, ẹ jọ̀ọ́, ṣé mo lè send aza mi?
Irọ́ o, are you ready to convert to
Mo ti sọ pé mo ready right now, ẹ̀yin lẹ ń delay.
Sọ lójú gbogbo ayé, kò sì ṣépè fún gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣe ọ lọ́nà, kó wá sọ fún wọn pé ẹ má dọ́dọ̀ mi mọ́ o, ẹ má kó bá mi mọ́ o, mo ti mọ̀ ọ́ láti
I mean, Sheikh, wọ́n máa ṣe pé wọ́n máa fi aláàbúra nísìnyí báyìí, wọ́n máa fi aláàbúra báyìí fún yín.
Ẹ má kó bá Ẹ má kó bá mi mọ́ o, ẹ fi mí lẹ̀ o.
Wọ́n lè máa fi So wọ́n máa fi aláàbúra ó yá.
Mo ti decide láti tẹ̀lé
Allah five.
Irọ́, ẹ jẹ́ Ẹ jẹ́ àkọ́kọ́ náà tí màá tiẹ̀ fún yín tó bẹ́ẹ̀, yín kọ́kọ́ bù wọn lówó lálẹ́ yìí.
Allahu o. Ah no, ẹ máa kọ́kọ́ fún mi ní 10 million yẹn fún Hajj.
No, no, ń bù wọn lówó, àmọ́ kọ́kọ́ sọ fún wọn pé gbogbo ẹ̀yin aláṣìṣe.
Mẹ́kà Mẹ́kà lẹ promise wa, Mẹ́kà ni Mẹ́kà.
Mẹ́kà lẹ sọ pé mo máa lọ o.
Tó bá ti gbà pé wọ́n ṣe Islam òdodo, májẹ̀mú ẹ lè screen record
Ẹ lọ lá ẹ lọ lá ògùn ajára.
Ẹ lè screen Ẹ screen record ẹ.
Tẹ ẹ bá fẹ́ play rẹ̀, ẹ má yọ ohun tí mo sọ ikú ń bẹ o. Tó o bá ti mọ̀ pọ́ ṣe Islam lódodo, tó o dẹ̀ láníyàn kó fẹ́ ṣe, tí kì í ṣe kó fẹ́ wá mú wa ṣeré, kó o dẹ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé mo ti kú òun òkùnkùn ayé o, mo ti bọ́ sínú mọ́lẹ̀ báyìí o, gbogbo ẹ̀yin aláṣẹ.
Tẹ bá fún Tẹ bá send mi ní 10 million yẹn, ẹ ní rí mi lórí live yìí mọ́.
Ẹ wá sọ fún wọn kọ́kọ́, wàá fọ́kọ́ fògùn tẹ.
Ẹ fi mí lẹ̀ o, ms baba ẹ fi mí lẹ̀ o.
Ok, wọn tí ìrówó wọn máa ṣe àbí ṣọ́gọ̀ ni.
Àkànbí, ẹ fi mí lẹ̀ o.
Ẹ send owó náà first of first.
Ọmọ ọba, ẹ fi mí lẹ̀ o.
Irọ́
Olówó Èkó, everybody leave me the hell alone o.
No, wọ́n lè See money first. See money first o, see money first o.
Àfa ò ní 10 million.
Ta ni?
Ẹhẹ́n, kó sanwó náà o.
Jẹ́ gbọ́rọ̀, ta ló sọ pé wọ́n ní 10 million? Ta ló ń sọ̀rọ̀ yẹn?
Ẹ jẹ́ kó sanwó náà o.
Ẹ ní ten million àfa, ẹ ní 10 million.
Ẹhẹ́n.
Ta ni ò ní 10 million?
Àfa ò ní 10 million lọ́nà ń pa, ò ní 10 million.
Ta ló ń sọ̀rọ̀?
Ìyẹn fẹni tó sọ̀rọ̀ sílẹ̀, tẹ bá ní 10 million, ẹ sọ 10 million kẹ́ ní pé ó ti sọ fún yín pé àwọn ènìyàn sọ̀rọ̀ live mọ́. Ẹ fún 10 million, tẹ bá ní 10 million, ẹ ní 10 million.
Bí wọ́n ṣe ń sanwó náà lẹ́ni kí wọ́n sanwó yẹn nígbà àfa àdídì ni.
Èmi fẹ́ mú
Ó Fúlàní, mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ mi, Fúlàní, mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀, mi ò bá
Àfa ò mọ ohun tí ń sọ.
Èmi fẹ́ mú mo fẹ́ mú kúrò láàrin yìí ni.
Fúlàní sọ̀rọ̀.
Tápá.
Ẹ máa minus one.
Ẹ ẹ mú mi kẹ́ ẹ send mi 10 million. Gbogbo ilé ẹni sùúrù, ẹjọ́ ẹ já sáré settle 10 million. So báwo lẹ ṣe máa send ẹ, Alfa?
Jẹ́ kí mi rẹ ṣáà. Jẹ́ kí mi rẹ ṣáà.
Báwo lẹ́yìn àtàfà ní ó ṣe jọ ríra?
Irọ́.
Wọ́n fi believe pé lóòótọ́.
Àlèyà níta gbé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò sí wàhálà. Tó bá ti gbà, kò ní dọ́dọ̀ yín mọ́. Yóò wá ní tó kọ́kọ́ nígbàgbọ́ nú ẹ̀ ni yóò kọ́kọ́ fi búra náà pé òun fi Ògún tẹ́ ẹ gbàgbọ́ yẹn àti Èṣù àtọ̀bàtálá àtọ̀yà.
Allah la máa lò, Allah, Allah.
Báwo lẹ fẹ́ kí n fi Ògún búra tí mo fẹ́ join ní Islam?
Allah la máa Allah la máa lò.
Kò ní make sense now.
Kò fi dáhùn.
Ẹ mọ̀ pé ṣẹ́ẹ̀rì yẹn máa jẹ́ àǹfààní gan tí ń ṣìyàn lọ́nà.
Allah la máa lò.
Irọ́, omi ò ṣìyàn lọ́nà.
Ẹ ti ń ṣì gbogbo èèyàn lọ́nà.
Ọkọ̀ disown àwọn tẹ́jọ wà náà pé kán máa lè ní táwọn nígbàgbọ́ nú ẹ̀ tó rò ti di mùsùlùmí báyìí lẹ́yìn ìgbà tó bá gba kẹ́lí.
Allah ló yẹ kẹ́ ẹ ní kó fi búra náà.
No.
Ẹ ṣe get.
Ah, exactly.
Torí pé ẹ̀yin náà torí pé ẹ̀yin náà ti mọ̀ ipa Allah kò wúlò, kò ní wúlò, ọ̀ ń fa Allah parọ́ ni.
O mọ tán pè ní mọ́mí O mọ̀ túmọ̀ mọ́mí of Kufar ni.
Allah empty jacket ni.
Ẹ Allah kí àìmọye àìmọye wà láìtàlá ẹ olórí burúkú tó jáde yẹn wà láìtàlá lámbà jogúnbá ìyẹn tó jogún lámbà látọwọ́ bàbá ẹ̀.
O mọ tán pè ní mọ́mí of Kufar ni. Ìyá gbogbo ìyá gbogbo àwọn kèfèrí. Ìyá gbogbo àwọn kèfèrí ni tó ti yé, ìyá gbogbo àwọn kèfèrí yóò kọ́kọ́ fi tẹ nígbàgbọ́ tẹjọ nígbàgbọ́ yẹn búra gbogbo yín.
Ṣé mo lè bí yín question kan? Ẹ jọ̀ọ́, gbogbo lẹ má bínú, Sheik. Hijab wo lẹ prefer? Colour wo lẹ prefer on me? Ṣé cream yìí àbí ẹ jẹ́ n show yín second?
Òun you dey play, ò tí di mùsùlùmí o.
Èwo, ṣé cream or pink?
Yóò tí di mùsùlùmí, gbé fídíò.
Ẹ kọ́kọ́ choose kan náà.
Gbé fídíò kí gbogbo àwùjọ rẹ kí wọ́n á sọdún tó mọ̀ lò.
Oh, ẹ dẹ̀ choose ẹyọ kan. Ah.
Ṣé kémi gbé sí fídíò?
Ẹ kọ́kọ́ choose ẹyọ kan, cream or pink.
Ó fẹ́ fojú yín kọ́ Ó fẹ́ fojú yín kọ́ mọ́mí of Kufar, ó fẹ́ fojú yín kọ́, ó ti lògùn àlékó.
Ah, ó dà pé
Ó ti mú, ó ti mú ògùn àlékó.
Ó ti mú àdí Jésù, ó ti mú àdí Jésù ètò ètò ẹ̀kọ́ fi para.
Ó fẹ́ fojú yín kọ́, ẹ má dáhùn. Ẹ má tójú fún o, ó máa sọ pé
Ó ti mú ó ti àdí Jésù.
Sheik now.
Ohun tó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ ká tẹ̀ bára
Ó yá, ẹ tètè, mo ti sọ pé mo ti ready láti ṣe ṣàhádà. Ẹ̀yin lẹ látẹ̀kan, yín lẹ ń sọ̀rọ̀ tẹ́ ń lọ́ǹgẹ̀.
Ọdún kì í ṣe ṣáádà orí àwọn ló fẹ́ ṣe. Kọ́kọ́ dìzónù gbogbo àwọn ilé ìṣépè fún wọn náà pé kọ́ padà lẹ́yìn ẹ̀.
Mi ní láti ṣépè kí n tó gba Islam.
Àìrọ̀ o, kọ́kọ́ àwọn eléyìí ó tún sí ọ lọ́nà sọ pé mi ní kankan
Mi ní láti ṣépè ẹ, ṣebí Allah ni mo máa fi búra ní ìsìn. Mi ní láti ṣépè for anybody. Mi ní láti ṣépè fáwọn Christian, àwọn Hindu, àwọn Sikh. Ẹ já tẹ̀síwájú, ẹ continue.
Máa sọ fún wọn pé alákòóbákóbá màmá kó bá mi.
Ẹ máa kó bá mi o, MS Baba, ẹ máa kó bá mi.
Alákòóbákóbá.
Mọ̀ní kọ̀lẹ́ mọ̀ ní fẹ́ǹsì, mọ́mí of Kufar, kọ̀lẹ́ mọ̀ ní fẹ́ǹsì o, a máa gbá yín lẹ́yìn ní o.
Ọmọọba, ẹ máa ẹ máa kó bá mi o, ọmọọba, ẹ máa kó bá mi.
Àti wà ní sẹ́yẹ̀rì àti àti wà ní sẹ́yẹ̀rì àti Kamilu báyìí.
Tọ́yẹ̀rì àti Kamilu kọ́ o.
Sheikh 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 Akula Akula
Ah, Sheikh àfàwà ẹjẹ́ àṣegbìyànjú lórí wọn ọmọ ẹ wo bí àwọn Yorùbá bíi tiwa, ẹ má jẹ́ kí wọ́n sọnù, ẹ má jẹ́ kí wọ́n sọnù.
Alẹ́ yìí kọ́mẹ́dì kọ́mẹ́dì lálẹ́ yìí.
Ẹ jẹ́ á mú ọmọbìnrin kú òun bí.
Akula, gbogbo wọn gbogbo wọn gbogbo àwọn tẹ́ ń wò yìí, gbogbo àwọn tẹ́ ń wò yìí, gbogbo kíní tí wọ́n wá ń ṣe yìí, wọ́n kàn fi ń káàṣì fọ́ọ̀mù ni.
Kùránì Kùránì dùn lẹ́nu ẹ̀. Ó wúlò kó tiẹ̀ má bá mi ṣe PA. Kó má bá mi ṣe PA.
Gbogbo wọn mọ nǹkan tí ń lọ nú ayé Sheikh.
Wọ́n ń gba money gun, wọ́n ń gba láyọ̀nù, wọ́n ń gba money gun, wọ́n ń gba láyọ̀nù.
Ṣèyí, white father, ẹni sùúrù one second. Ṣèyí, kó yá tètè now because gbogbo lè ń dúró. A ní láti bá àwọn ẹlòmíín sọ̀rọ̀, ṣe get.
Tó bá ti ṣe tán, ẹ jẹ́ ok, ẹ jẹ́ organize ẹ̀ lálẹ́ ọ̀la pé Mummy of Kufar ó fẹ́ kú láàrin àwọn aláṣìṣe, àwọn ẹlẹ́bọ, ó fẹ́ gba Islam. Mo bí màá invite èèyàn mẹ́rin kan. Mo fi Ọlọ́run tó lẹ́mìí mi búra, mo fi jọ́ tí màá pàdé Ọlọ́run búra, mi ò búra lórí irọ́ rí. Màá invite àwọn olóríire mẹ́rin kan tó dáa fún wọn, á dẹ̀ wọ orí péjì yín. Ọlọ́run ọba, wọ́n máa bless yẹ lọ́la, Ọlọ́run ọba.
Mo fẹ́ kọ́kọ́ rí 3 million àbí 5 million first. Ẹ wá tọ́pì tó kù.
Mọ́mí of Kufar ó máa bless, ó máa bless wọn.
Ẹ kọ ẹ send consent 50% náà.
Mọ́mí of Kufar ó máa bless wọn àwọn afáàyàn.
Yeah, fifty percent. Because tí mi bá sọ pé màá ṣe, màá ṣe.
Sheik Sheik, so tí mo tẹ bá ti fún Mummy of Kufar 10 million báyìí, táwọn bá ti stop, àwa ṣì ń continue tọ̀dọ̀ tiwa. Irú Mummy of Kufar rí àwọn tá a ní wọ́n tó 50.
Ms
So another mummy of Kufar máa ìwọ tẹ bá fẹ́ ká stop ẹ̀ pátápátá, ẹ wá ẹ fún wa 10 billion.
ms
Ṣẹ́gẹ́ tẹ bá fún wa ẹ ṣe sùúrù, Sheik.
Ní ms Kan tó ń sọ pé àwọn ẹbí àwọn ẹbí rẹ ti bá ọ sọ̀rọ̀ kó o ṣe mọ́.
Tẹ bá tẹ bá tẹ bá fún wa 10 billion, Sheik, ẹ dúró. Tẹ bá ti fún wa 10 billion, ṣẹ́gẹ́ tẹ bá ti fún wa 10 billion, àmà bọ ẹ lè ọkọ fún wa 10 billion yẹn ná, bọ́ tí bá fi lè tẹ́ bá ti ná 10 billion yẹn tán, bóyá ọ̀sẹ̀ kan la fi ná tán, àti ti jáde padà nìyẹn.
Ọlọ́run ọba, tí ẹ bá gba Islam lénìí,
Ṣẹ́gẹ́.
A máa lọ a máa lọ fi ṣáyò ni.
tẹ bá yan náà
Sheik, ẹ kúrò, Sheik, ẹ kúrò lórí ẹ, wèrè ló ń ṣe Islam wọn láàní àní ya wèrè.
Àmín.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, ọ̀gá wa o, àṣẹ wa nọ́mbì wa o, àníyáwèrè o.
Àní ya wèrè.
Ẹ dá mi lóhùn béèrè mi, ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn béèrè mi.
Ẹ̀yin kú ẹlòmíì fẹ́ béèrè question tó
Orúkọ Allah yẹn, báwo ló ṣe jẹ́? Níbo ló ti wá? Ta ló ta ló ta ló ta ló ta ló
ẹ béèrè question Ẹ béèrè question tó máa fi ń mọ̀nà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè.
Ó yá, kẹlòmíì sọ̀rọ̀.
Ẹ̀wọ̀n náà ni mo fẹ́ mọ Allah náà ni ẹ fi Allah mọ̀ mi, mo fẹ́ mọ Allah.
Ta ló dá yín? Níbo lẹ́yìn ti wá?
Ìyá mi ló bí, ìyá mi ló bí mi.
Ta ló bí ìyá yín?
Ìyá ìyá mi ló bí ìyá mi.
Ta ló bí ìyá tó bí ìyá yín?
Ó lọ bẹ́ẹ̀ náà ni, yá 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 yá, wọ́n á bí wọn, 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 wọ́n á bí wọn.
The first person nínú family yín, ṣó jábọ́ látòkè ni?
Èmi ò mọ̀.
Ta ló fún yín lójú? Ta ló fún yín lápá? Ta ló fún yín lẹ́sẹ̀? Ta ló ní kẹ́ sùn? Ta ló ní kẹ́ jí?
Mi ì mẹ́ tó fún Èmi ò mọ̀.
Ta ló ń rọ̀jò? Ta ló ń ran òrùn?
Èmi kàn tiẹ̀ ń jí, èmi kàn tiẹ̀ ń sùn, mò ń jẹun, mò ń mu, mò ń ṣe gbogbo ẹ̀ ní mi ò mọ̀.
Ta ló ń sọ yín?
Èmi kàn tiẹ̀ ṣe tèmi ni.
Ta ló ń sọ yín jáde? Ta ló ń sọ yín wọlé?
Mò ń ṣọ́ra mi ni, mò ń ṣọ́ra mi ni.
Ẹ̀yin lẹ ń ṣọ́ra yín. Ẹ ti kọjá yìí sọ́lọ́run pẹ̀lú tọ̀sẹ̀.
Yes.
Ẹ̀yin lẹ ń dá ṣọ́ra yín. Ẹ̀yin lẹ ń dá ṣọ́ra yín.
Ah, ok.
Allah akbar.
Ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, ẹ má bínú, ẹ má bínú. Ta ló ń ṣọ́ ẹni tó ń pa ní ìlànà yẹn?
Mr. Man, ẹ lọ jókòó kẹlòmí béèrè.
Ẹni tí wọ́n pa ní ìlànà yẹn, ta ló ń ṣọ́? Ta ló ń ṣọ́?
Àsìkò kú ẹ̀ tó ni.
Ìgbà tí wọ́n ju àkàrà fún, níbo ni ẹni tó ṣọ́ wà?
Àsìkò kú ẹ̀ tó ni.
Ẹ àlá fún ta ló ń ṣọ́ àlá?
Ẹni tó ṣọ́ lọ sùn gbà yẹn àbí?
Ọmọọba, ẹ béèrè ta ló ń ṣọ́ àlá?
Amẹ́ríkà, Amẹ́ríkà sójà.
American soldier ń ṣọ́ àlá.
Alájẹ ẹ̀dá bíi tí
Ṣé gbogbo ẹni tó bá kú ní
gbogbo mùsùlùmí tó bá wà níbi máa kókó níbi tán ẹ lọ kọ.
Gbogbo mùsùlùmí tó wà lábẹ́ yín tẹ́ ti fi sínú òde, gbogbo wọn ni màá kúkú omi.
Ní àǹfààní
Wọ́n gọ̀ bí ti yín ni wọ́n gọ̀.
Gbogbo talógọ, gbogbo mùsùlùmí tẹ́ ti fi sínú òde.
Àwọn ọmọ wa ti ń jì, àwọn ọmọ wa ò gọ̀ mọ́.
Ms yín sọ pé àwọn ọmọ ohun tó ń ti bí tẹ́lẹ̀, orúkọ mùsùlùmí lòun sọ, ó dẹ̀ ń pè wọ́n lórúkọ ẹ̀ dìsìn tí yí padà kó sọ wọ́n di Ṣàngó ṣe kíní kan ọ̀sán.
Mo máa yí padà ṣé ẹ má dààmú ra yín.
Èmi gan Mo ti yọ kúrò mbẹ, mo ti yọ kúrò ṣága. Mo ti fún lórúkọ tó dáa, mo ti yọ kúrò.
Kẹ wá sọ kẹ wá lọ sí school, kẹ lọ sí school àwọn ọmọ yín, gbogbo NIN wọn, kẹ lọ yí padà sí Ṣàngó ṣe kíní kan ọ̀sán.
Mo ti yọ kúrò, mo ti yọ kúrò, mo ti lọ síbẹ̀, mo ti yọ kúrò.
Ẹ prove ẹ fún wa, ẹ prove ẹ.
Mo ti yọ kúrò mẹ́.
Ẹ send SMS kẹ prove ẹ fún gbogbo ayé.
Mo fi Ṣàngó búra, mo ti yọ kúrò mẹ́.
Ẹ Ṣàngó bó ni Ṣàngó ń gbé?
Ó yá.
Ọmọ ìlú wo ni Ṣàngó? Ta ló
Ẹ tún believe.
Ta ló bí Ṣàngó? Kí ni bo ni family?
Mo ti yọ kúrò mẹ́. Àlọ́ bẹ̀rẹ̀ lálẹ́ ìjọ mi nìyẹn, ẹ má wọrí.
Ṣé Ṣàngó Ṣàngó jẹ́ Ṣé wọn láwọn ọmọ ọmọ ní tẹ́tẹ́ lè fi hàn wá tó máa jáde pé ọmọ
Afa a máa já yín bọ́lẹ̀, a máa já yín bọ́lẹ̀, a máa já yín bọ́lẹ̀. Ẹ dáhùn béèrè.
Ẹ jàrá yín bọ́lẹ̀.
Ẹ dáhùn béèrè mi.
Ọmọ ìlú wo ni Ṣàngó? Ọmọ ìlú wo ni Ṣàngó? Ṣàngó, ọmọ ìlú wo ni? Ẹ dáhùn béèrè tán bí náà.
Kan ẹjọ.
Very simple question.
Mo fẹ́ béèrè ìbéèrè kan.
Ẹ máa bọ̀ lókè. Saheed Jimoh, ẹ máa bọ̀ lókè.
Very very simple question.
Ẹ kalẹ̀.
Ẹ kalẹ̀ sir. Very simple question ni àfa béèrè.
Ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ní sùúrù, ẹ kalẹ̀.
Yes sir, yes sir. Ẹ kalẹ̀ sir.
Ẹ káàbọ̀. Ṣé mùsùlùmí ni yín?
Bẹ́ẹ̀ ni sir, I'm a Muslim.
Ṣé mùsùlùmí ni yín?
Bẹ́ẹ̀ ni sir, I'm a Muslim.
Ẹ jọ, mo bèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan yẹn, wọn ò dá mi lóhùn. Mo ní pé orúkọ Allah yẹn, níbo ló ti wá?
Now
Báwo ló ṣe jẹ́? Ta kọ́kọ́ lo orúkọ Allah yẹn? Ṣàlàyé fún mi, ẹ jọ̀ọ́.
Ẹni tó kọ́kọ́ lo orúkọ Allah.
Allah, Allah, that word of Allah, yes, níbo ló ti wá? Báwo ló ṣe jẹ́?
Ta lẹni
Ta ló kọ́ lórúkọ yẹn?
Ta lẹni tó kọ́kọ́ lo orúkọ Ọ̀rúnmìlà náà?
Ẹ àfà, ẹ báwo ló ṣe ṣe báyìí náà?
Ẹ máa fi béèrè, ẹ fi béèrè dáhùn béèrè nǹkan tó bí yín ní kẹsọ tẹ́ ẹ bá mọ̀ ẹ sọ pé.
Ẹ dáhùn béèrè no.
Ah ah, very simple question.
Ọmọọba ọmọọba ẹ ká ṣe bá Ọmọọba, ẹ mọ̀ kan, ẹ kí Allah's wife Andrew afa yìí.
Very simple question ni bí yín náà.
Reason ni pé wọ́n á lè bá wọn sọ̀rọ̀, because any irú question tẹ́ ń béèrè yẹn sìn, ó ní ṣe pẹ̀lú critical reasoning, and àwọn people yìí, ẹ mọ̀ pé ìwé ló ń ronú fún wọn, wọn ò lè ronú critically. Allah's wife, ẹ bá wa lòwe fún wọn.
Ẹ má Ẹ má, hello, hello, ẹ má di speech, ẹ má di speech tẹ máa pè jáde.
Ọ̀gá ọ̀gá yín nìyẹn, ọ̀gá yín.
Kì í ṣe everybody lẹ́kàn lè máa sọ̀rọ̀ sí anyhow. Tẹ bá fẹ́ sọ̀rọ̀, you have to talk with manner.
Ọ̀gá àwọn àfà, ọ̀gá Muhammadu, ọ̀gá Allah, ọ̀gá àwọn mufti, ìyá wa, ẹgbọ́n sókè.
Ẹ má bínú ẹ.
Àti pé ọ̀gá ń jáde.
Ẹ káalẹ́ Sheikh.
Salamu alaikum, salamu alaikum. Ẹ kalẹ́.
Wa alaikum salam. Ẹ káalẹ́.
Yes ma.
I mean, the thing is, question yẹn wà very important because a lè trace back àwọn orúkọ kan tó ń jẹ́, for example, Abdullah. Ó dà pé mi mọ̀ bóyá bàbá àbí uncle Ànábì nìyẹn àbí grandfather, mi rántí. Ọmọọba, èwo níná? MS bàbá. Ṣé bàbá
Abdullah, baba Allah, baba Muhammadu.
Bàbá Muhammadu Abdullah ni. A dẹ̀ mọ̀ pé Abdullah yẹn, wọn ò ṣe Islam. Ṣe get? A dẹ̀ notice pé ẹ̀yin Mùsùlùmí lẹ́nìí, ẹ ṣì ń bẹ́ orúkọ yẹn Abdullah, a máa ń gbọ́ slave of Allah. So báwo la ṣe lè connect Abdullah yẹn to Islam? Àbí ṣé slave of Allah, ẹrú Allah tí bàbá ànábì yẹn jẹ́, ṣé Allah yẹn ṣó different sí Allah ti tiyín?
Kò sí yàtọ̀. Kò sí yàtọ̀.
So the same Allah ni?
Bẹ́ẹ̀ni.
But bàbá ànábì ò ṣe Islam.
Bàbá ànábì ò ṣe Islam, bọ̀ nígbà tí ànábì, tí Ọlọ́run gbé òjíṣẹ́ fún ànábì, nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní máa jíṣẹ́ Ọlọ́run ọba, ó tọrọ fún bàbá rẹ̀ wípé bàbá rẹ̀ kú sínú kèfèrí, ó sì tọrọ fún bàbá rẹ̀, Allah sì gbà ìtúbà rẹ̀.
No, Allah o, Allah no, Allah refuse o. Bàbá ẹ̀ wà nínú Jahannam o. A lè gbé hadith yẹn wá.
Gbogbo làlá àti rìbís ẹgbẹ́ àríṣẹ́ yẹn wá.
Okay.
Ah, bàbá Muhammadu wà nù náà. Now, ẹ̀yin èèyàn wa tá ń gbọ́ wa, à ń jẹ́ kẹ́ ẹ mọ̀ yí pé bàbá bàbá tó bí Muhammadu, Abdullah ló ń jẹ́, ó dẹ̀ worship Allah.
So hello sister, hello, hello.
So Allah ò kí ń ṣe new name, ṣe get? Kò ń ṣe pé bí Muhammadu ló ṣẹ̀ṣẹ̀ mú Allah wá. Allah already existed among the 360 deities worshipped before Islam. So wọ́n kàn, Muhammadu kàn single out Allah yẹn pé kán máa sìn, kán máa pa nǹkan kan míì pọ̀ mọ́ Allah, kán máa sin Allah nìkan. So and this Allah tá à ń sọ yìí, ère lásán ni, deity ni tó ní statue, ọmọ ni ó náwó ọ̀tún méjì, ṣe get? So wọ́n máa gbé jáde ńsìn. Bàbá tó dẹ̀ sin Allah yẹn, Abdullah tó worship Allah, ó wà nùnà. So every other person tó bá worship Allah, Ó máa wọná. So reason yẹn tí Quran náà fi sọ pé gbogbo mùsùlùmí ó máa wọná, because the moment you start worshiping Allah, that is your passport to hellfire. Ó máa wọná. So mo máa ṣiṣẹ́ rí Sheikh Jamal. Èmi lèmi fẹ́ béèrè question lọ́wọ́ Sheikh Jamal yìí. Sheikh, mo rí pé wọ́n nímọ̀ dáadáa, so mo fẹ́ béèrè question lọ́wọ́ Sheikh Jamal. So à ń retí kí Mummy of Kufar kí wọ́n gbé ẹ̀rí yẹn jáde. Ẹ jẹ́ máa bá wa power tap. 1.2 million likes láwà. Ẹ ká gbé wọ́tú ẹ̀.
A máa kọ́kọ́ ka hadith yìí, then a wá wo Islam Q&A as well, because ó show nǹkan táwọn scholars náà sọ nípa ẹ̀. So Sunan Abi Dawud number 4716, graded Sahih by Al-Albani. Ó ní Anas said, ta ló máa bá wa?
Anas sọ pé,
A man asked, "Where is my father?"
Arákùnrin kan lọ bá Muhammadu, "Ah, Muhammadu, ibo ni bàbá mi wà?"
He replied, "Your father is in hell."
Muhammadu dá a lóhùn, "Ah, ó mà ṣe o, bàbá rẹ wà nù náà."
When he turned his back, he said,
Ọkàn arákùnrin yìí bàjẹ́, ó wá yí padà, ó wá ń lọ. Muhammadu tún wá sọ pé,
"My father and your father are in hell."
Bàbá mi Abdullah tó jẹ́ ẹrú Allah tó sin Allah àti ìwọ pẹ̀lú bàbá tirẹ̀ náà, àwọn méjèèjì wọ́n wà nù náà. So ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ sin Allah pátápátá, ẹ máa wọná. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Oòduà, à nínú ọmọ kan tá a fẹ́ wọ̀ o, Ọlọ́run Olódùmarè ò ní náà. Àwọn ẹ̀sìn tán gbé wá ló ń sọ pé àwọn èèyàn máa wọná tí wọn ò bá ti ṣe. Ṣẹ̀wọ̀n pé èmi náà lè dá, kémi náà kàn dá ẹgbẹ́ kan lẹ́sìn kí n ní à ẹni tí ò bá ti ṣe ẹgbẹ́ yìí kò ní wọná, ó máa wọ inú omi, ló máa wọ̀, omi ló máa pa. So nǹkan tẹ́mi fẹ́ fi jà àwọn èèyàn yà òun ni omi. So bẹ́ẹ̀ ni tàwọn yẹn náà. So ẹni tó bá wá ṣe, ó máa máa gbádùn, ó máa wà nínú Lamborghini, ó máa máa mọ́tò oríṣiríṣi tó bá wùn, nǹkan tó bá wùn ló fẹ́ tó fẹ́ jẹ ló máa máa rí ṣe get. But kọ́ ẹ tó rí kinní yẹn, ẹ máa kọ́kọ́ kú. Ṣe mọ̀ sí kinní yẹn bọ́ pọlọ mu.
Ms Baba ní ká the full thing, àkọ́kọ́ ibi tó wà important. So question yẹn, question 47170. Tẹ́ bá type question yẹn pẹ̀lú nọ́mbà yẹn, á gbé yín lọ sí this exact site. Àwọn imam tó ń dáhùn question yẹn, orúkọ wọn wà lókè. Ó ní, "Where are the parents of Prophet Muhammad? Are they in paradise or in hell?"
So wọ́n béèrè pé ibo ni bàbá àti ìyá Muhammadu wà? Ṣé inú nọ́nà wà ní àbí inú àlùjọ́nà ọ̀rọ̀ tí wọ́n sọ pé wọ́n fẹ́ lọ?
We hope you can tell us of a hadith which proves this answer.
Wọ́n ní a mọ̀ pé o lè ṣàlàyé hadith tó gbé wa débẹ̀ nípa ìbéèrè yìí.
So answer one yìí, praises be to Allah and peace and blessings to the messenger of Allah.
So ìdáhùn yẹn lélẹ̀ pé òfò àtàdánù kó máa bá Allah àtòjíṣẹ́.
There is a hadith from the Prophet that indicates that they are in hell.
Wọ́n ní hadith kan sọ, ọ̀rọ̀ Muhammadu kan sọ níbi tó ti sọ pé bàbá àti ìyá ẹ̀ wọ́n wà nù ná.
Muslim 103 narrated that Anas said that a man said,
So sọ Muslim 103 sọ pé arákùnrin kan sọ pé Muhammadu sọ pé,
"Oh Messenger of Allah, where is my father?" He said, "In hell."
pé wọ́n Wọ́n bi Muhammadu pé, "Ah, ibo ni bàbá mi wà?" Ó wá sọ pé bàbá ẹ̀ wà nù ná.
When he turned away, he called him back and said, "My father and your father are in hell."
Ìgbà tárákùnrin yẹn yí padà tó banújẹ́, Muhammadu tó wá pè padà pé, "Ah, bàbá mi àti bàbá rẹ̀, àwọn méjèèjì jọ ń ṣe bàbà pàṣípè nù ná, jọ wà nù ná."
Al Nawawi said,
Ànáwáwí wá tẹ̀síwájú.
This shows that whoever dies in a state of kufr,
Ó túmọ̀ sí pé ìwọ tó bá kú sí orí kèfèrí àbí kùfàr,
disbelief, yeah, because Islam ò tí bẹ̀rẹ̀ ńgbà yẹn anyway, will be in hell.
Wọ́n máa wà nínú, torí Muhammadu ò tí ì dá ẹgbẹ́ òkùnkùn tá à ń pè ní Islam, kò tí ì dálẹ̀, àmọ́ Allah as an entity, as a deity, ó ti wà, ó ti exist kó tó dìgbà yẹn.
And being related to one who is close to Allah will not avail him anything.
So ẹni tí ó bá ti ṣáà ti ṣe tààlà, ó máa ṣe kí ni? Ó máa wọná.
Tó bá tiẹ̀ jẹ́ relations ẹ̀. Ó ní it also shows that whoever dies during the kò ní láti, I don't need to read all of it, ìyẹn wà relevant for now, but ibi tá a fẹ́ fi answer question yẹn. So according to very strong opinion, Mr. Said, Anobi's father is in hell.
So Mr. Saheed, ẹ lè sọ̀rọ̀ báyìí.
Mr Saheed, ṣe wà ń bẹ? Àgbọ̀yìn, ẹ̀tọ́ máìkì o, Mr Saheed Jimoh.
Yes sir, I'm with you, sir.
Ṣé ti gbọ́? So you were you were wrong.
Mo gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. But mi gbàgbọ́.
Muhammad's father is in hell.
Mi ì gbàgbọ́. Mo gbọ́ ohun tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ sọ bọ̀, mi ì gbàgbọ́.
Ẹ̀yin mùsùlùmí gan, ẹ máa ń fọ́ níṣà aka kínní fún yín nùwé yín, ẹni ẹ gbọ́ bọ̀tẹ́ ẹ gbàgbọ́. Ṣe irú ẹgbẹ́ ẹ wo.
Mi ì gbàgbọ́.
Wọ́n reject Albani.
This is
Ó dàbẹ́ ni pé ẹ̀yin èèyàn wa, ó dà mi ò rò pójú lásán ni àwọn èèyàn yìí fi gba Ìsìláàmù yìí o.
this is this is This is
Ẹ dúró, Mr Saheed.
This is
Hello.
Mi ò rò pójú lásán làwọn èèyàn fi gba Ìsìláàmù yìí. Ó dàbí pé wọ́n fi èpè tì í pẹ̀lú kinní yìí o. Ó dàbí ẹ̀yin èèyàn wa, yé jẹ màálù Fúlàní mọ́.
Àwọn àlè.
Màálù Fúlàní máa ń pa ọpọlọ ni. Àwọn people yẹn ti bá àwọn màálù yẹn sùn, wọ́n dẹ̀ ti ṣe nǹkan sáwọn màálù yẹn lára. Ìdí nì tọpọlọ àwọn èèyàn ò ṣe lè ṣiṣẹ́. A kà nǹkan fún yín nùwé yín sọ yìí, authentic hadith, ẹ̀ náà ẹ gbọ́ bọ̀tẹ́ ẹ gbàgbọ́, ẹ dẹ̀ gba Quran gbọ́. Bọ́n ṣe kọ Quran lọ́ ṣe kọ hadith. Wọ́n gbà wá lọ́wọ́ ẹni tó gbà wá lọ́wọ́ ẹni tó gbà wá lọ́wọ́ ẹni tó gbà wá tó fi dọ́wọ́ ẹ̀yìn púrúǹtù yìí. Ah, ó wá tojú sú yàn báyìí o. Ẹ̀yin èèyàn wa, a gbọ́dọ̀ sa ọgbà agbára wa ká tú àwọn èèyàn wa inú ìdè náà wà o. Ẹ̀wọ̀n yẹn, mo sọ pé ìdè tán bá dèèyàn mọ́ tí wọn ò lo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, òun ló burú láti bọ́nú ẹ̀. Wọ́n ti dè wọ́n mọ́ ìdè gidi láì lo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Kí ni yẹn wá le fún wọn láti bọ́, torí pé nǹkan irọ́ tó ti pa fún yín for donkey years, ẹ ti rò pé òdodo wá dé. Òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀. Ẹ rí òdodo dẹ̀ dé, gbogbo ẹ̀ dẹ̀ ń túká. Ẹ náà lè gbàgbọ́. Ẹ máa padà lọ Saudi, ẹ lọ bá àwọn tó kọ. Ẹ wo, ẹ ká lárí Mr Jimoh yìí, wọ́n kàbà Sheikh Jamal.
Ah, mo ń gbọ́, mo ń gbọ́.
Ẹ̀ka alẹ́sà ṣe wà ń bẹ̀.
Gbogbo nǹkan tí ẹ̀ ń sọ látàárọ̀ òun ni mò ń gbọ́, ni mo dẹ̀ ń follow. Sọ̀rọ̀ mi yé? So, Al-Qur'ani ní man yahdillahu fahuwal muhtadi wa man yudlil falan hadiya lah. Gbogbo ẹni tí àwọn Ọlọ́run bá fi mọ̀nà, òun ló máa mọ̀nà.
Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀ nínú Quran sà, Sheikh.
Tí ṣe máa jẹ́ kí mi sọ̀rọ̀.
Ẹ máa jẹ́ kẹ́ sọ̀rọ̀ bọ̀. Ẹ tẹ́ bá ti ń mix ẹ up, máa ní láti correct yín. Allah ló ń sọ̀rọ̀ nínú Quran. Ọlọ́run táwa mọ̀, ẹ ṣe sùúrù Sheikh, Ọlọ́run táwa mọ̀ tó fi èdè Yorùbá tó dá wa sórí ilẹ̀ Yorùbá tó ti ń sọ èdè Yorùbá yìí, tó bá fẹ́ bá wa sọ̀rọ̀, èdè tá a gbọ́ ló máa bá wa sọ. Kò ní máa sọ mọ̀ndáyà búlù dábàlà búlù bùlù bálà bùlù, kò ní máa sọ toró mọ̀ pé a ò lè gbọ́. Èdè wa tó jẹ́ èdè tiwa gangan gangan ló máa bá wa sọ. Èdè tẹ́ka, èdè Lárúbáwá ni àwọn ọmọ Lárúbáwá ló ń bá wí. Allah dẹ̀ ló sọ pé ó ń sọ̀rọ̀ ńbẹ̀. So ẹ dá padà kẹ́ sọ pé Allah sọ pé kì í ṣe Ọlọ́run. Ṣe get? Ẹ jọ, èmi mo fẹ́ béèrè lọ́wọ́ yín bọ̀, ẹ má lọ fà. Question mi ò lọ kò.
Ẹ gbọ́, ọ̀rọ̀ tèmi ò ń ṣe ọ̀rọ̀ à ń bèbú àbáǹjọ ń.
Mi ò bú yín o.
So kò sí èèyàn jíjà ń bẹ̀. Ṣe rí ms bàbá àbí kí ló ń pè é? So kò sí nǹkan kan méjì tí èmi rò ó sí ju pé ó fẹ́ máa tú ìkọ̀kọ̀ wò ni. Gbogbo ẹni tó bá dẹ̀ tú, gbogbo àwọn tó tú kọ̀kọ̀ wò lánàá, ó níbi tí wọ́n padà parí ìgbésí ayé wọn sí.
Kí lẹ́yìn kó sí kọ̀kọ̀ sẹ́yìn kó nǹkan sí kọ̀kọ̀ ni.
So
Ẹ jọ̀ọ́, ms baba já gbé Quran 14:4 síta, ẹjọ́ yìí ti fẹ́ pọ̀ jù.
Ẹ ṣe, ẹ bá wa gbé jáde.
Máa wádìí nípa
Bó jẹ́ pé question tí mo fẹ́ bí wọ́n kọ́ yẹn, ẹ bá wa gbé Quran chapter 14:4 jáde.
Kéèyàn máa wádìí nípa Ọlọ́run irú ẹni
Ẹ̀yin èèyàn wa, ọ̀n wá ọ̀n wádìí pa a ní Allah, Allah, Allah kì í ṣe Ọlọ́run.
Ọ̀rọ̀ mi yé? So gbogbo mùsùlùmí tó wá wà ní
Sheik, ẹ dúró, Sheik, ẹ dúró ná. Sheik, ẹ dúró. Sheik, ẹ dúró. Ẹ yẹ kí n ṣe báyìí torí ẹ ń mix ẹ pọ̀. Ẹ ti wà ìwé o, Sheik.
Pọ̀ òun mẹ́rin ṣẹ́wọ̀n.
Sheik, ṣọ́ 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 lọ nílé.
Tó bá dé, èmi wá gba Gbogbo àwọn mùsùlùmí, mo máa gbà wọ́n lámọ̀ràn nínú gúrùpù yìí ni.
Ẹ wà, tẹ bá ti mọ̀ pé ẹ lè wá dáhùn ìbéèrè, ẹ bọ́lẹ̀. Tẹ bá tan máìkì yín sìn, ẹ dá kí a ká béèrè lọ́wọ́ yín, kẹ́ ẹ dáhùn. Wọ́n ti bá yín gbé Quran síbẹ̀, kẹ́ ẹ ka Quran yẹn. So ẹ ṣe yìí, kẹ́ tan máìkì, kẹ́ ẹ ka Quran yẹn. So ẹ má gba anybody mọ̀ràn. Àwọn èèyàn gba, àwọn èèyàn máa gbọ́n, máa tó gbọ́n mọ́ yín lọ́wọ́. Ìgbà díẹ̀ ló kù. Ẹ̀yin tẹ bá ti ń jáde, kẹ́ ẹ máa mú àtòrì sẹ́gbẹ̀ẹ́. Àtòrì ànàsáré la máa nà yín sìn. Ẹ báyé wa jẹ́, ẹ parọ́ fáwọn ọgbà àwọn ìyá wa, bàbá wa, ẹ parọ́ fún wọn, ẹ tàn wọ́n, ẹ jẹ́ kí gbogbo wọn change orúkọ wọn. Gbogbo àwọn agbára tó yẹ kí wọ́n gbé fáwa ọmọ wọn, ẹnì kan lọ dànù. Àwọn míì, ẹ̀yin àáfàá, ẹ gba ìwé àkáǹtì lọ́wọ́ wọn. Gbogbo àwọn ìwé oògùn ẹlòmíì,
Ẹ̀yin lẹ máa gbà lọ́wọ́ wọn. Yá àbáfá àti wẹ̀yìn sí Islam báyìí, àwọn kinní yìí ò jíṣẹ́ fún yín mọ́fa. Ẹ mú wá, ẹ mú wá, màá bá yín dáná sun. Ẹ wá gbà, ẹ̀yin á lọ máa jí lò fáwọn èèyàn. Gbogbo nǹkan tó yẹ káwọn ọmọ jogún, ẹ gbà, ẹ fẹ̀tàn gbà á. Ẹ fẹ́ ba ayé wa jẹ́, ẹ fẹ́ kó wa lẹ́rú fáwọn Lárúbáwá. Ìgbà díẹ̀ ló kù, ẹ jẹ́, ẹ jẹ́. Ah, cha cha cha. The reason mo fi ń sọ kínní ni pé tí n bá ń sùn, mo máa ń lá àwọn àlá kan. Àlá tí mo dẹ̀ ń lá ni pé mo rí ibi tí wọ́n táwọn èèyàn ti ń lé àwọn àáfàá tó ń ná wọn ní àná sáré. Àlá mi dẹ̀ máa ń ṣẹ ni mo ṣe ń sọ kínní fún yín. Àlá mi máa ń ṣẹ omi dédé lálàá o. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí, tó bá jẹ́ àáfàá tó ń gbọ́ mi, mo ṣe ń sọ yìí. So mo máa ń lá àlá yẹn, àlá yẹn dẹ̀ máa ń wá lemọ́ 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 lemọ́. Ẹ mọ bí ìgbà bí káwọn èèyàn kàn máa òun nìyẹn, ẹ mú, ẹ mú. Wọn wá ẹ̀yìn àwọn àáfàá náà wá ń lé, wọn wá ń ná yín, wọn wá ń ná yín nàkúnà. Ibi ẹ̀yin lẹ báyé wa jẹ́, ẹ̀yin lẹ báyé wa jẹ́, wọn wá ń ná yín nàkúnà. Ah, ẹ̀yin àáfàá yẹn máa jìyà o, ẹ máa jìyà. Àfi kẹ́ ẹ lọ túbá, kẹ́ ẹ jáde, kẹ́ ẹ tètè tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn. Kò síbẹ̀ kò ẹ wò, ẹ ò lè bọ́ ń bẹ̀, ẹ máa jìyà. Mo àṣọ yín yẹn. So mummy of Kufa rẹ tẹ̀síwájú.
Ibn Abbas, Abbas 5543.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́, ẹ kú ètò, a kú ètò rádà. Àjọ ń ṣe náà ni. Yeah, èmi kàn fẹ́ contribute ni. Èmi ń ṣe Muslim o. So nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àwọn people yìí, they still wọ́n rò bóyá ṣì wà ní 19, bóyá 1992 àbí nǹkan, tọ́lẹ̀ àwọn máa bóbò wá. Ẹ máa ka nǹkan máa ní ẹ kò lè yé yín. Ẹ mọ̀, and you claim that pé Allah yìí ló dá wa. How will a father say something táwọn ọmọ ẹ̀ ò ní understand? Irú bàbá òṣìwò nìyẹn. So I don't know. Mo Facebook ní sìn, mo rí kinní kan tí àwọn ó dà pé ọ̀wọ́ àbí kan ló ṣẹlẹ̀ ní Ondo State. Wọ́n ní àwọn yẹn wọ́n da nǹkan sílẹ̀. Àwọn bandits yẹn wọ́n dẹ̀ ń sùn. Wọ́n kó bọn everything, wọ́n dà sílẹ̀ mọ̀, wọ́n dẹ̀ ti sùn lọ. Ṣé kinní lè ṣe irú ẹ̀? Quran lè ṣe àbí Bible lè ṣe àbá àlá lè ṣe ni? So all this thing, irọ́ irọ́ burúkú ni. Káwọn èèyàn wa kan jí o, kọ́ má pa wá dànù. Wọ́n kàn máa tí wọ́n bá pẹ́ wọ́n ó kú gbé nìyẹn. Kò sí ọ̀tọ̀ kan náà gbọ́dọ̀ kí wọ́n pa ẹ́ o. Ọlọ́run ti fún ẹ ní brain, use your brain. All these things are brainwash, mental slavery lásán ni. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé Ẹ ṣé, Mr. Abbas.
Yeah, ẹ kú ètò.
Ẹ jọ̀ọ́, comment section, ẹ ti relax. Mo notice tá bá ti dé 1 million like yẹn, ẹ máa ń relax. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ á gbé sókè. Ẹ jọ̀ọ́ á try láti get to 2 million lálẹ́. Ẹ ṣé. Abbas, ẹ ṣé. Thinkers, ẹ tí sọ̀rọ̀, ṣe fẹ́ sọ̀rọ̀, thinkers?
Ẹ kàlẹ̀ gbogbo ilé. Ah, ẹ kú iṣẹ́.
Ẹ kálẹ́.
Ní mo fẹ́ sọ, ẹ mọ̀ ṣe rí àwọn people yìí, naturally they might be somewhat intelligent. Naturally wọ́n lè wà intelligent, ṣùgbọ́n tó bá ti di bí ọ̀rọ̀ Quran, ẹ̀sìn Saudi, ó bí wọ́n dàbí pé wọ́n kún un lọ́pọlọ lọ ni. They stop thinking. Ṣe rí Islam, the influence tí Islam tó ní láfíríkà, kò ń ṣe kékeré, and mostly negative dẹ̀ ni, mostly negative ni. Tá a bá bẹ̀rẹ̀ látòrí seventh century tí Islam bẹ̀rẹ̀ tó gba Egypt. Nígbà tó gba Egypt, yes, àwọn Rome ló ń control bẹ̀rẹ̀ ńgbà yẹn. Èdè tẹ́lẹ̀ ń sọ, Latin ló ń sọ, kò kí ń ṣe Arabic. Wọ́n dẹ̀ ń bọ̀ díẹ̀ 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 tó fi dé Central Africa, tó fi wọ West Africa. But question kan tó máa wá sí mi lọ́kàn ni pé nígbà mi ta bá ń bá àwọn mùsùlùmí sọ̀rọ̀, especially àwọn tó ti lọ́pọlọ díẹ̀, tó kàwé, tó lọ́pọlọ díẹ̀, mi ò sọ àwọn tó pé ọpọlọ ti lọ, wọ́n á ní mùsùlùmí is a religion. But the question is, is Islam a political system or a religion? Ìjẹ́ ìṣèjọba ní ẹ̀sìn mùsùlùmí or purely religion? Okay, Ẹ jẹ́ ká gbà yìí pé it's a religion. Tí ó bá jẹ́ religion ni, why does that religion have to change and replace the political system of any area tó bá take over? Now, tó bá jẹ́ pé political system ní Islam, the question máa bèrè ni pé, can the political system stand alone without a culture? Can a political system stand alone without culture? If your answer is no, therefore Islam is a culture. Because when you define culture, culture means a total way of life. And the total way of life includes èdè. A total way of life includes aṣọ tẹ́ ń wọ̀. A total way of life ó include oúnjẹ tẹ́ ń jẹ. A total way of life ó mean pé bẹ́ẹ̀ ṣe ń sin òkú ara yín. A total way of life ó mean bẹ́ẹ̀ ṣe ń sọ ọmọ yín ní orúkọ, orúkọ tẹ̀dẹ̀ ń sọ ọmọ yín. A total way of life ó include bẹ́ẹ̀ ṣe rí ilé ayé tó ń pè ní cosmology or metaphysics. So tí Islam tó bá influence or tó bá destroy every one of these, I believe we can come to conclusion yìí pé Islam do destroy culture. And this is what bá lọ sí gbogbo West Africa lónìí, tó bá ti dọ̀rọ̀ religion, a kò lórí, kò nídìí, everybody kan ṣe jákujáku ni. And we don't even know the purpose of life. We don't even have the objective of life. Ẹni tó àáfà tó wá sókè nísìnyí tó lè fẹ́ tó fẹ́ tó fẹ́ wáyé sílùú Islam. Dude, I don't understand. Do you, if Islam is that real, tó bá real, wá tẹ̀ fi kú, kẹ́ máa lọ sọ́run, kẹ́ máa lọ sí ìjọba àlùjọ náà, kẹ́ lè máa bá àwọn Muhammed àti gbogbo, kẹ́ lè bá mu wine, kẹ́ lè máa bá wọn dóbìnrin níbẹ̀? Why? Why do you wake up every single day and ẹ máa gbàdúrà pé kẹ́ máa kú? Tí nǹkan bá real, you wanna go there because ẹ mọ̀ lọ́kàn ara yín pé kò real. It's an ideology that can promote ni. You don't even know the reason why you are promoting that ideology. Ẹ mọ̀ reason why tẹ́ fi ń promote ideology yẹn. As a black man, have you ever sit down kẹ́ ẹ ronú ara yín? And yet you go to Saudi Arabia, you ẹ fẹ́ kàn respect yín, you want to be respected. Ẹ fẹ́ kàn respect yín, ẹ fẹ́ kí Arab respect yín. Why should an Arab man respect you? Because ẹni tó bá respect ara ẹ̀ kò ní máa kó 70 million láti lọ́ọ́ máa lá òkúta. Ẹni tó bá respect ara ẹ̀, ìwọ tó ò lè bọ́ aṣọ, tó ò lè bọ́ aṣọ, kó o wọ aṣọ funfun nílẹ̀ tiẹ̀ bọ̀, wá lọ sílẹ̀ ilẹ̀ bòmíì, ó ní kó wọ aṣọ funfun, kó fẹ́ràn, kó fárun abíyá, kó fárun abẹ́. Ìwọ tó o fẹ́ kàn respect ẹ, yet òun wọ́n máa mú òkò, wọ́n máa ju òkò yẹn, then next time náà wọ́n á mú òkò yẹn, wọ́n máa refine ẹ̀. Arab doesn't even have water. Arab wọn ò ní omi, wọn ò ní kíni, wọn ò ní omi. Ogun tó ń ṣẹlẹ̀ nísìnyìí, tí Iran tó bá hit nǹkan tó ń pè ní ibi tó ti ń refine omi wọn, cause omi yọ̀nà ń refine, tó máa hit ẹ̀, ìyà tó máa jẹ́ Arab. But as a black people, ẹ ní any contribution sí Quran, ẹ ní a single contribution. The only contribution tẹ̀ ní ni pé wọ́n á ní there is one black man, pé èèyàn dúdú ni olókọ́kọ́ pèrún. And kí ni benefit yẹn ṣe fún yẹn as èèyàn dúdú? Kí ni economical value tí Islam tó mú wá sí ilẹ̀ Yorùbá? None, none. Ẹ kì í fẹ́ wá síbi, ẹ fẹ́ wá debate, ẹ fẹ́ wá give without any solid evidence, without any reason for what you are doing. Mo máa dákẹ́ mi bí ẹ lè gbóhùn sókè yá mi, ẹ ṣe gan, thank you.
Ẹ jọ̀ọ́, fún mi few minutes.
Right.
Bẹ́ẹ̀ ṣe ń gbádùn ètò wa, tẹ̀lé ń kọ́gbọ́n, tẹ̀ ń ní ìmọ̀ lórí ẹ̀, ẹ bá pa tàgbà bá ṣíà ẹ̀.
Ẹ jẹ́ n
Àgbà ìyá wa, ọ̀gá àwọn àáfà, ọ̀gá àwọn imam, ọ̀gá Allah, ọ̀gá Muhammadu, mummy of Kufar, àmà join wa very soon. Táyọ̀ bá next.
Ṣe rí Ṣe rí story kan wà nínú Quran. Story yẹn bẹ̀rẹ̀ pẹ̀lú, wọ́n ní story Jésù ni. Wọ́n ní pé Jésù ó sun ẹkún nígbà tó kéré, ó sọ̀rọ̀ nígbà tó kéré, sorry. Tẹ́ bá wo story yẹn, ẹ máa rí i pé ẹ lè rí story yẹn nínú Bible, ẹ lè rí. I think that story wà nínú Quran 19:29 to 30. Wọ́n ní pé Jésù sọ̀rọ̀ àsàsùn kékeré tó ó ń defend Mary. Ẹ lè rí story yẹn nínú Bible. Bible tẹ̀sí lè rí ní Bible tó ń pè ní the canonical Bible. However, ìjẹ́ story yẹn, ẹ jẹ́ bá wa mí tiẹ̀ jọ. Ìjẹ́ story yẹn, ìjẹ́ ó new? Màá fún yín contest. Àwọn Christian, wọ́n ti kó ìwọ̀n ìwé wọn papọ̀, tó ti arrange ẹ̀, tó ti pè ní pé, ah, èyí lè bá máa pè ní Bible o. Wọ́n ti ṣe ní around 400 CE. Muhammad dé ní 7 century CE, so about 300 years after táwọn Christian tó ti ní holy book ní wọ́n ṣe wà bí Muhammad. But nǹkan tó funny ni wípé nígbà tí story yẹn appear nínú Quran, story pé Jésù sọ̀rọ̀ as ọmọ kékeré, ààrí nínú gospel, ṣùgbọ́n similar story ó wà nínú ìwé kan tá ń pè nínú Arabic Infancy Gospel, yet ààrí nínú Mark, Luke or John, but story yẹn a lè rí nínú ìwé àwọn Christian kan, àwọn set of Christian kan. It's called Infancy Gospel. Same story náà, and another Quran verse tí máa rí náà, tẹ́ bá lọ sí there's a Quran 3:49, wọ́n ní pé Jésù fi ó mú ẹyẹ, ó fi clay, amọ̀, ó fi mọ ẹyẹ, ó wá bring it back to life. That story ẹ lè rí nínú normal ìwé táwọn Christian gbé dání, ṣùgbọ́n ẹ máa rí nínú Gospel of Thomas. So tí àwọn story tá a rí nínú Quran yìí tó bá jẹ́ pé purely inspiration ni, tó bá jẹ́ purely inspiration, why ta fi máa need the same story in other books? Èyí ò lè kọ̀wé kan nísìnyìí, kí n kọ̀wé kó wá di next year, kẹlòmí wá ní pé òun ní inspiration, kó wọ́n máa kọ the same type of book tí mo ń kọ. Kò mú ọpọlọ dání àtọ, kò mú ọpọlọ dání. Àtìgbà tí a ti ní tẹ́tí wọ́n ti gbé aládé orí ilẹ̀ wa, especially ilẹ̀ Yorùbá, kò sí any benefit tí Allah àti this Arabic gutter religion tó ti ṣe fún wa nílẹ̀ Yorùbá. Kò improve society wa morally, kò fún wa ní education, kò sí any benefit. In fact, ó ń destroy nǹkan tó bá ń lẹ̀ ni. And like again, the economic benefit of practicing Islam only goes to one place alone, Saudi Arabia. Saudi Arabia nìkan ni ó enjoy benefit Islam. And yet every single day ẹ máa jí láàárọ̀, ẹ máa ní pé ẹ ń kírun, ẹ máa jí, ẹ máa kírun láàárọ̀, ẹ máa kírun lọ́sàn-án, ẹ máa kírun, ẹ tún máa kírun lálẹ́.
Wọ́n ní 5,000 ìdílé máa ń kírun. And kò dẹ̀ sí nǹkan tí in fact ó ní ẹ̀yin ẹ lọ wo bí àwọn Orthodox Christian bó ṣe máa ń pray. Ẹ lọ wo bí Orthodox Christian bó ṣe máa ń pray, máa rí i pé kò sí nǹkan tí Islam ṣe tó new, nothing. Like wọ́n kàn borrow religion from another and religion from that religion, wọ́n kàn mú papọ̀. Báwo ló ṣe máa ní character tó ti máa wà ní ẹ̀sìn kan nínú culture kan, ẹ̀yin wá borrow character yẹn, ẹ̀ wá ní pé they are your prophet?